Ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Jayé. Panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsánmọ́. Ohun àmọ́ ní bolúdáyé ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé. Ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun. Gbogbo ẹni tó ń sọ lọ́rùn mi sì mọ̀ ayé ẹ ṣọ́ra. Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣó ẹ fura.
Ẹ káàárọ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín. A kú ọjọ́ mẹ́ta. Mo kí yín, Ọba Yomi Alimi Hasan. Mo sì máa padà jáde, kò ì tásìkò fún mi láti jáde. Ẹ jọ̀ọ́, ẹ má tí ì pe nọ́mbà mi sìn yìí, ẹ má tí ì pe nọ́mbà mi sìn yìí, torí pé mo fẹ́ sáré sọ̀rọ̀ ìṣẹ́jú 2. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé láàárọ̀ yìí. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa, Ọlọ́run dẹ̀ ní padà lẹ́yìn gbogbo wa. Ẹ jọ̀ọ́, any number tó bá pé, any of my numbers nísìnyí, mo máa block ẹ̀, torí time yìí kọ́ ni fún mi láti receive call. Mo kàn fẹ́ sáré ṣe, mo lè pè lè ní bóyá biscuit, ó dàbí 5 minutes talk. Mo lè pè ní bóyá biscuit, mo lè pè ní bóyá biscuit. Ìdí tí mo fi sáré ṣe program yìí láàárọ̀ yìí, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni, ó ní ìrìn àjò tá a wà lọ́wọ́. Ṣé gbàgbé pé ọ̀túnla ni program prayer tá fẹ́ ṣe, prayer tá fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá àti appreciation day tí a fẹ́ ṣe, torí pé Ọlọ́run fi ojú àwọn akíkanjú wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run fi ojú wọn hanra wọn padà, wọ́n di ọ̀rẹ́ ara wọn, wọn ò bára jà mọ́. Ọlọ́run jẹ́ kí àlàáfíà kó máa jọba. So mo á wà lẹ́nu ẹ̀, à ń sáré ẹ̀ lọ́wọ́, but àwọn èèyàn ń pè mí, àwọn calls ń wọlé. Èmi náà dẹ̀ rí àwọn program kan online, èmi náà rí àwọn program kan particularly lórí brother wa Awikonko. Òun ló fà á tí mo fi fẹ́ sáré sọ̀rọ̀ ìṣẹ́jú 5 yìí, bóyá ìṣẹ́jú 5 ọ̀ ìṣẹ́jú 10, kẹ́ lè mọ̀ wípé mi ò sí láàárín àwọn ènìyàn tí ó máa ń rí irọ́ ńlẹ̀ tá a dẹ̀ máa pọ́n wọ́n irọ́, a máa pọ́nlé gẹ́gẹ́ bí òótọ́. Tẹ́ bá gbàgbé program tí mo ṣe last, mo ní láàárín èmi àti ìwọ tó ń wò mí, ẹ̀yin follower mi, gbogbo àwa ọmọ Yorùbá, láàárín gbogbo wa, particularly gbogbo àwa tá a ní pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, presenter ni wá nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa. Àwa tá ò kí ń ṣe presenter, àwa tá ò kí ń ṣe agitator, àwa tá ò kí ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àwa tá ò kí ń ṣe àfáà fún Yorùbá land, àwa tá ò bá kí ń ṣe wòlíì fún Yorùbá land, àwa tá kí ń ṣe pastor fún Yorùbá land, àwa tá kí ń ṣe anything tó ní ṣe pẹ̀lú agitation yìí fún Yorùbá land, whatever tó bá rùn kó jẹ́, tó jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ wà lórí movement tá wà lọ́wọ́lọ́wọ́ yìí, tó dẹ̀ jẹ́ ẹni tọ́lọ́run ṣí lójú, tó ṣí níyì, tó mọ̀ pé Yorùbá máa dúró, Yorùbá ń lọ, àti pé Yorùbá fẹ́ dúró láìpẹ́, Ọlọ́run ló mọ bóyá fẹ́ ṣe láláì fi ti ọkọ̀, àdá tàbí ìbọn ṣe lọ́dọ̀ ẹnikẹ́ni. Bí mo ṣe máa ń sọ, àwa ò ní stop láti máa guide ara wa. Ó mọ̀ pé ọmọ Yorùbá ní ẹni tòótọ́, béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé iṣẹ́ tó ń ṣe ń sìn, ṣé ó ń fi àpẹẹrẹ hàn wípé òun bu Yorùbá kùn, òun bu Yorùbá, Yorùbá land, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá? Ṣé iṣẹ́ ẹ, béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé iṣẹ́ tó ń ṣe sórí ọ̀rọ̀ Yorùbá yìí, ṣé ó ń bu Yorùbá kù ni àbí ó ń bùkún Yorùbá? Question yẹn ni mo ṣe ń béèrè lọ́wọ́ gbogbo ẹni tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation, bóyá o jẹ́ politician, bóyá o jẹ́ anything, bóyá o jẹ́ ọlọ́pàá, bóyá o jẹ́, ẹ má jẹ́ kí n tàn yín, àwọn ọlọ́pàá kan wà, Yorùbá Nation ni wọ́n, ọmọ ọkọ Yorùbá ni wọ́n, tí wọn ò ní forúkọ ọwọ́ òsì júwe ilé bàbá wọn. Bẹ́ẹ̀ náà làwọn àmì kan wà tí wọn ò tí ì sọ̀rọ̀, tó jẹ́ pé tó bá dibi tí ọ̀rọ̀ ti tó sọ, tọ́rọ̀ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lọ́mọ tó jáde. Ìdí tí mo máa ń sọ nìyẹn pé ẹ má bu anybody, but question mi fún gbogbo wa ni wípé, question mi fún gbogbo wa láàárọ̀ yìí ni wípé, ṣé iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, Iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹni tó bú ẹ, ẹni tó bú, ẹni tó sọ̀rọ̀ sí ẹ, ẹni tó ń torí ẹ̀ bá yín parí ìjà, àbẹni tí o need láti forgive, àbẹni tó need láti foríjì, àbẹni tó nílò láti foríjì ẹ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ṣé ó mú àlàáfíà wá sí ilẹ̀ Yorùbá ni? Ṣé ó mú ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá ni àbó ń bùkù? Ṣé ó ń bùkún fún Yorùbá Nation ni àbó ń bùkù? Ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ brother wa Awíkonko, kò tó time tèmi máa jáde o. Èmi kì í rìn bí gbogbo ènìyàn ti ń rìn, èmi kì í dẹ̀ sáré torí pé gbogbo ènìyàn ń sáré. Màá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa kémi tó sọ̀rọ̀, torí wípé Olúwa kò sí nínú ariwo bí kò ṣe nínú ìdákẹ́jẹ́. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, particularly brother mi Awíkonko, ah, ẹ need láti bẹ Ọlọ́run fún ìdáríjì. Ẹ nílò láti bẹ Ọlọ́run fún ìdáríjì, brother wa Awíkonko. Kẹ́ẹ̀dẹ̀ bí àwọn àgbàlagbà ọmọ Yorùbá, ẹ lọ bí àwọn àgbàlagbà. Ọ̀rọ̀ yín ti cause hypertension fún ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yín ti cause hypertension fún ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yín dẹ̀ ti cause high blood pressure fún ọ̀pọ̀lọpọ̀. The way tẹ́ fi ń live life yín, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan, Awíkonko, as a presenter táwa wò pé ẹ jẹ́, torí ẹ jẹ́ kan láàrin àwọn presenter tèmi pọ́nlé tí mo dẹ̀ respect. Òtítọ́ ni pé Wálé the Good ó mú ọwọ́ Gbẹ́ngà Adébóyè. Òtítọ́ ni pé Bánjọ Ọ̀jẹ́dèjì ní Fàájì FM ó mú ọwọ́ Gbẹ́ngà Adébóyè. Àwọn àìmọye àwọn èèyàn gbà kan náà, bọ́dá Ṣeun Adégbọlá ìkan tiẹ̀ wà, ó lóun náà ọmọ àtúnbí Gbẹ́ngà Adébóyè or something. Àwọn tó mú Gbẹ́ngà Adébóyè nínú sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, wọ́n pọ̀ gan. Ìdí tí mo fi mú Gbẹ́ngà Adébóyè wọnú kíní ni pé gbogbo agitation tá à ń ṣe, ó dá lórí Islam, Christianity àti ìṣẹ̀ṣe. Tẹ́ ẹ̀ bá mọ̀, mò ń sọ fún yín láàárọ̀ yìí. Ẹ̀ mọ̀ wípé Gbẹ́ngà Adébóyè ti máa ń sọ kíní tipẹ́tipẹ́ pé òun, orúkọ tòun ní Alhaji Pastor Olúwo, torí pé ó mọ̀ pé àsìkò kan ń bọ̀, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa ọmọ Yorùbá a ní fi bára wa ṣe mọ́, a máa jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ló ṣe ń pèrè lórúkọ yẹn kó tó kú. Náà láàrin àwọn tó wá gbé kíní yẹn dání jù, tábáníkàwò dáadáa, Awíkonko, nínú orin, nínú ọ̀rọ̀, nínú àṣà, nínú èdè, just name it, you are one of the best formerly. But now, nǹkan tẹ̀ ń ṣe yìí, ah, ó bà ojú yín jẹ́ gan. Nǹkan tẹ̀ ń ṣe yìí, ó bà nǹkan jẹ́ gan. Àsìkò tí mo ṣe máa faraba, èmi ò wá bú yín o, mi ì dẹ̀ ní jáde láti bú yín, but iṣẹ́ oníkálukú á pọ́nlé, iṣẹ́ oníkálukú á wá lùbáríkà fún, iṣẹ́ oníkálukú á wá ìgbédìde tàbí ìṣubú fún. Ohun tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ láàárọ̀ ènìyàn, Awíkonko, nǹkan tẹ́ ṣe yẹn, ah, Ọlọ́run nìkan ló lè dáríjì yín, because you are the number one person láàárín àwọn tó kọ́kọ́ jáde, tó kọ́kọ́ ń pariwo wípé ẹ wà pẹ̀lú Chief Sunday Igboho. Either ẹ sọ̀rọ̀ Yorùbá Nation or ẹ ò jà fún Yorùbá Nation, Mr. Awikonko, you are number one person tó kọ́kọ́ dúró ti Chief Sunday Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho, tí gbogbo wa dẹ̀ ń wò gẹ́gẹ́ bí ẹni tó dúró tì wọ́n, gẹ́gẹ́ bí ẹni tó gbé struggle yìí dání. Ó wá dẹ́rù bà mí, ó dẹ́rù bà àwọn ènìyàn. Ah, kí ni ò bá ṣẹlẹ̀? Kí ni ò bá ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ní Kristẹni ní. Kí ni ò bá ṣẹlẹ̀? Ẹ dẹ̀ sọ wípé ẹ kọ́ ilé àṣà tẹ́ ti fẹ́ máa ṣe school fáwọn ọmọ Yorùbá láti máa kọ́ wa ní àṣà. Ṣé àṣà tẹ́ fẹ́ máa kọ́ àwọn èèyàn, ṣé àṣà Júdásì lẹ fẹ́ wá kọ́ àwọn ènìyàn báyà, Awíkonko, wípé kéèyàn máa dalẹ̀? Ṣé àṣà tẹ́ fẹ́ wá kọ́ àwọn ènìyàn sìn òní pé kéèyàn máa dalẹ̀? You are the number one person tá a rí lẹ́yìn Chief Sunday Igboho kó tó di pé brother Koiki dé. Òótọ́ ni pé Omíyalé náà dúró ti alàgbà Ìgbòho, ó dẹ̀ ń try best wọn now, ambassador Omíyalé. Òótọ́ ni báwọn náà try. Mú kí yín o, Kasmon Media, ẹ kú iṣẹ́, but èmi ò ní bú ẹnikẹ́ni, mi ì dẹ̀ ní sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Mo appreciate yín torí pé ẹ like poster program wa on the 25. Mo really appreciate yín. Mo rí Kasmon Media TV pé like program tá a ṣe, flyer wa fún on the 25 fún prayer àti appreciation fúnlẹ̀ Yorùbá. But mo fẹ́ bí yín nìkan kan, Awíkonko. Ẹ̀yin náà sọ pé àkàndá ní ẹni, àkàndá alóhùn alóró lọ́rọ̀ bíi tejò, àbí báwo lè ṣe máa ń kira yín? Ẹ wá wo nǹkan tẹ́ fi oró ṣẹ́ fẹ́. Ẹ ò mọ̀ pé ejò tó bá ṣá ara ẹ̀ jẹ, ó máa ń kú ni. Tí ejò bá ṣá ara ẹ̀ jẹ, kò kí ń survive ẹ̀. Ẹ mà ti ń ṣára yín jẹ báyìí, ṣé ẹ má tètè heal ara yín, àbẹ́ sì máa para yín? Awíkonko, eh? If you want to ever do anything, kì í ṣe pé láti ẹ̀ tí wàá ba orúkọ Yorùbá jẹ́. It should never be you. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà professional sí, mo kàn fẹ́ tẹ́ bá jẹ́ pé gbogbo kinní kan ẹ fẹ́ fẹ́ nìkan ní red card, green card, blue card, mo sáré fẹ́ pè é sákèsì. Arán èmi láti wá pe àwọn ènìyàn sákèsì ni nílẹ̀ Yorùbá. Oníkàlùkù gbọ́dọ̀ mọ iṣẹ́. Ẹlòmíì aràn láti jagun, ẹlòmíì aràn láti fowó ṣe, láti ran àwọn èèyàn lọ́wọ́, àwọn aláìní, àwọn ọlọ́dẹ, láti gbé wọn dìde, ẹlòmíì láti tọ́jú àwọn àgbà, ẹlòmíì láti tọ́jú opó, ẹlòmíì láti fún oúnjẹ fáwọn tébi ń pa, ẹlòmíì láti pe àwọn èèyàn sákèsì kó má bàa jìn sí kòtò. Ibo lẹ dúró sínú, Awíkonko? Ọmọ Yorùbá náà dẹ̀ ṣe lẹ́yìn náà.
Kí ló dé tí ẹ ò ṣe níbi tí ẹ dúró sí? Kí ló dé tí ẹ ò ṣe níbi kan àdúrólé? Ká má tiẹ̀ tí ì lọ sórí nǹkan tẹ evil havoc tẹ cause fún àwọn tó láwọn fẹ́ràn Yorùbá Nation àbáwọn tó jẹ́ ọmọ Yorùbá Nation. Ẹ wo havoc tẹ ti cause fúnra yín as a professional man. Bí mo ṣe wà, mo ní àwọn nǹkan tèmi náà tí mo tó wà láàrin mi àtọ́lọ́run mi tàdíjọ́ ń fà láàrin mi àti ìyàwó tàbí ìyá ọmọ tàbí ọ̀rẹ́ tàbí anybody. Bóníkàlùkù náà ṣe ní tiẹ̀ nìyẹn. Kóìkì ní tiẹ̀, Kásùmọ̀ ní tiẹ̀, Omíyalé ní tiẹ̀, Saheed ọmọ bọ̀tá ní tiẹ̀, Saheed rí ní tiẹ̀, gbogbo wa la ní ibi tó kù wá kò sí tá à ń bẹ Ọlọ́run lé lórí. But must we bring that to social media on top of what? Lórí pé kí ni káyé tó ra fẹ́ seek pity àwọn èèyàn la ṣe nídìí pé kí àwọn èèyàn mọ nǹkan tá à ń go through láàrin àwa àti love life wa, láàrin àwa àti relationship wa, láàrin àwa àti nǹkan tí à ń ṣe. Ẹjọ́ sà, kí ló ń ṣẹlẹ̀ sí yín gangan náà? Ẹ tún lérí wípé èyí tó bá bí da láàrin àwọn Yorùbá Nation tẹ dá tẹ fọwọ́ra yín gbé kalẹ̀, tẹ fi support Chief Sunday Igboho ń gbà yín, tẹ fi bẹ̀rẹ̀ tí gbogbo à ń wò yín ẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú, gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ẹlẹ́bùn orin. Ẹ wo gbogbo, bóyá gbogbo àwọn pásítọ̀ tẹ mo mọ̀ bá tẹ jáde tẹ come out fún Pásítọ̀ Sunday Iyùn Adé, ṣé wọn kì í máa yẹn ò kì í ṣèyàn lásán ṣá. Ẹ rí tẹ́ ẹ bá tiẹ̀ rí, tẹ́ ẹ bá lójú ẹ̀mí tẹ́ lè fi rí máa yẹn, ṣé ẹ lójú inú náà ni? Ẹ rí pé yín òkè ní máa yẹn kọ́kọ́ wò. Tẹ́ bá wo Prophet Sunday Iyùn Adé, ẹ rí pé ó léyìn òkè ni. Ẹ rí ẹ̀yin náà pera yín lákàndá àbí? Èmi ò mọ bí tí àkàndá ti yín wà, ṣùgbọ́n ṣé ẹ ò rí àmì àkàndá lára ẹni yẹn? Ṣé àkàndá máa ń bá àkàndá jà ni? Ṣé àkàndá máa ń bú àkàndá ni? Ẹ rí pé mi ò sọ̀rọ̀ burúkú sí yín báyìí, mo ń pè é sákèsì ni. Ah, you need the forgiveness of God. You need the forgiveness of the Yoruba elderly ones. You need the forgiveness of all the true Yoruba children, Yoruba young ones. You need their forgiveness. But number one, ẹ lọ seek forgiveness of God. Ẹ ti kọsẹ̀, Awíkonko, ẹ ti kọsẹ̀. Yàtọ̀ sí ọ̀rọ̀ ìgbà ẹ̀yìn àti jábélé, yàtọ̀ sí ọ̀rọ̀ ìgbà tẹ̀yìn àti jábélé tẹ ní problem ìtẹ́wá ṣe yìí. Ah, mi ò mọ obìnrin tẹ́ gun àyà ẹ̀ tó lè fi yín gégùn. Mi ò mọ owó tẹ́ gbà tó lè fa ìṣubú ńlá tó wà níwájú yín fún yín. Mi ò mọ̀. Mo dẹ̀ ń sọ ilé fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, a need láti ṣépè f'Awíkonko. In fact, a need láti bú Awíkonko. Iṣẹ́ tí oníkálukú wa bá ṣe, we are living in the world of karma. We are living in the world of karma. Ọlọ́run máa ń forí jìyàn o, ṣùgbọ́n oníkálukú wa máa jèrè iṣẹ́ tá a bá ṣe. Ọlọ́run máa ń dárí jìyàn láyé yìí, ṣùgbọ́n a máa jèrè gbogbo iṣẹ́ tá a bá ṣe. Awíkonko, ó dàbẹ́ ni pé tẹ́ bá ti ń wá owó sà, do I say this to you? Ó dàbẹ́ ni pé tẹ́ bá ti need nǹkan kan, tẹ́ bá ti ń feel pain, ẹ kọ nǹkan tí ó lè bàjẹ́, ẹ fẹ́ mọ̀ nǹkan tí ó lè ṣẹlẹ̀ sáwọn èèyàn, ẹ fẹ́ mọ̀. Ẹ mọ̀ yí pé ọ̀rọ̀ gangan ni Ọlọ́run ni. Ọlọ́run la jùlọ, òun la wá níwájú, alẹ́ níwájú, a ò bá a wá lẹ́yìn, a ò rí, a wò tún, a wò sí, ó kọ̀ kò fi ara hàn wá. Àfìgbà tá tó wọnú ọ̀rọ̀, ó wá yé wa pé Ọlọ́run gangan lọ̀rọ̀. Inú yàrá àdéhùn òtítọ́ tí kì í yẹ̀ ni Ọlọ́run fi ṣe ibi orísun ẹ̀ tó ń gbé tó ti ń jáde. Ọ̀rọ̀ gangan ni sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, Ọlọ́run nínú ènìyàn ni. Kọrinkọrin ọ̀rọ̀ ni, òṣèré onítíátà ọ̀rọ̀ ni, tíṣà ní skul ọ̀rọ̀ ni. Ẹni tó bá ń lo ọ̀rọ̀, kó mọ agbára ọ̀rọ̀, kó mọ bó ṣe máa máa lo ọ̀rọ̀. Oh my God, ẹ gbọ́ nǹkan tí Awíkonko sọ tán. Oyèwọ́bì Nikki, kílẹ̀ wí ẹni? Yes, this is too much o, it's too much. Awíkonko, you are going too far, sir. Ẹ dẹ̀ kọ́ ilé àṣà. Àṣà wo lẹ wá fẹ́ kọ́ wa? Tá bá mú ọmọ, tá bá mú àbúrò wa, tá bá mú àwọn ọmọọṣẹ́ tó ń tẹ̀lé wa, tá bá mú ọ pé kọ́ wá kọ́ àṣà ní school yín, ṣe máa kọ́ nǹkan tẹ́ fẹ́ jẹ́ kó wà professional lórí ni láti dalẹ̀ àbí láti tún ìlú ṣe? Èèyàn ò gbọ́dọ̀ máa jẹ nílé orò kó tún máa jẹ nílé eégún. Kódà àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, tó gbé ìṣẹ̀ṣe, tó ní culture, tó ní àṣà tẹ́lẹ̀ tí kọ́ school fún tẹ́fẹ́ bẹ̀rẹ̀ yẹn, wọ́n mọ̀ wípé ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ orò, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ egúngún, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ ìgúnnukó, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ àwọn ọlọ́ṣun, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ àwọn ọlọ́ya, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ àwọn tó tẹ̀lé Ṣàngó, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀ àwọn tó tẹ̀lé Ògún. Wọ́n tún pè kan ní Ọbalúwayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wọ́n pè kan ní kí ló tiẹ̀ forúkọ yẹn náà tó máa ń pọnmi sáwọn èèyàn nínú níkùn yẹn, Ayélála. Awíkonko, ẹ dẹ́rù bà mí.
Èmi ò jáde láti wá bú yín, and I will not have time for that. I don't have time for that. I'm too busy to be talking rubbish about anybody. What God has put ahead of me, ahead of us in Yoruba land is far beyond. In fact, ẹni tó bá ń ronú, tó bá ń reason, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ ló ń fi ọkàn tó tọ́, tó gbé kíní ìdání ní mímọ́, tó dẹ̀ ń fẹ́ àlàáfíà, tó dẹ̀ jẹ́ ṣé mo Peter bá kúrò láyé, ó níbi ta tó ń lọ ṣá. Ẹ jẹ́ ká gbàgbé pé ìjọba kan ìjọba hellfire, bí ìjọba kan ìjọba ọ̀run rere. Àwọn ẹlòmíì máa padà, wọ́n á di ẹranko afàyàfà tí ìdín máa jẹ ẹlòmíì life bíi ti Hẹ́rọ́dù nínú Bíbélì. Ẹ gbàgbé pé odidi ọba kan ó padà wá di ẹranko tó ń rìn nínú igbó ni fún 7 years. Obìnrin opó kan wà tọkùnrin yìí ń ṣàánú, kò bá má padà di èèyàn mọ́. Obìnrin opó kan wà tọkùnrin yìí ń ṣàánú, tó ń bọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Nípasẹ̀ làwọn ọmọ ẹ̀, làwọn tó yí obìnrin opó ìka lọ́ fi ń jẹ, lọ́ fi ń yó, lọ́ fi ń nínú dídùn, lọ́ fi mọ̀ fáwọn wà alive. Àwọn ló bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tó bẹ Ọlọ́run. Nínú the story of the lost book of the Garden of Eden, àríkàmbẹ̀ àwọn ló bẹ Ọlọ́run tọ́lọ́run fi yíjú ọjọ́ padà, tó fi jẹ́ kí Nebukadnessari padà wá tẹríba. Anything tó bá ti ní ìgbéraga nínú, anything, ẹ jẹ́ ká máa sá fún. Tó bá ti ní pé èmi ni, ta ló fẹ́ bí mi? Ẹ jẹ́ ká máa wo tá ò bá tiẹ̀ lẹ́nì kankan níwájú wa tá à ń ṣe yes sir fún, tá à ń ṣe yes ma fún, tá a máa jíyìn fún. Ẹ.